Aláàfin àti Ọọ̀ni náà ṣòfin pé wọn ò gbọ́dọ̀ ta ẹrú mọ́ o, torí pé ọjà Àpòmù náà ti ń ta ẹrú gbà yẹn. Ẹni tó bá ti mú tán mú kó ta ẹrú, kan bẹ orí ẹ̀ ní. Lẹ́yìn ìgbà tó ti ṣòfin yìí, ó ní ọ̀gbẹ́ni kan torúkọ rẹ̀ ń jẹ́ Aólẹ̀ ló wá ta ẹrú ní ọjà Àpòmù fún ará Ìjẹ̀bú. So àwọn ẹ̀ṣọ́ wọn wá mú ẹni tó ra ẹrú àti ẹrú, wọ́n wá mú wá sí ọ̀dọ̀ Alápòmù. Alápòmù bá ní, "Ṣé o ò gbọ́ pé wọ́n ti ṣòfin pé wọn ò gbọ́dọ̀ ta ẹrú wọn ni? Kí ló dé tó wá ta ọ̀rẹ́ rẹ lẹ́rú ní ọjà Àpòmù? Pípa lápá ọ́, torí ìjìyà tó wà fún ẹ̀ ń bá ṣerú nǹkan tó ṣe, pípa ni." Ló bá ní, "Bàbá ìjọ akẹ́yọ̀ lòun, ọmọ Aláàfin ni mí, ẹ dákun." Ló bá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀. Alápòmù wá wò ó pé, pátá pọ̀gbẹ̀rì a gbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀, pé ó ń pàlè èèyàn kan lọ́ọ́ jẹ́ ìwọ odidi ọmọ ọba tó wá ń tàpá sí àṣẹ ọba, kódà a ní pa ọ́, ṣùgbọ́n a kọ́ ọ lọ́gbọ́n kó má fi lè ṣe bẹ́ẹ̀ mọ́ níjọ́ míì. Ní ọba nìkan lọ bá wí. Kí ni ìjìyà tó ń fún un? Wọ́n nà lẹ́gba, wọ́n nà gan. Ìgbà tí wọ́n nà tán, wọ́n fi sílẹ̀ pé kí ó máa lọ. Ló bá padà sí òde Ọ̀yọ́. Àsìkò tó ṣe ẹ̀ṣẹ̀ yẹn, Aláàfin Abíọ́dún Adégoróyè òun ló wà lórí àlééfà gẹ́gẹ́ bí Aláàfin. Bóyá fún bí ọdún díẹ̀, bóyá ọdún 3 àbí 4, Aláàfin Abíọ́dún ó wàjà. Bí Aólẹ̀ ṣe di Aláàfin nìyẹn. Àsìkò tó Aólẹ̀ di Aláàfin, wàhálà bá ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ gan tún tú. Àwọn kan bínú kúrò lọ́yọ̀ọ́ títorí ẹ̀ pé ó di Aláàfin. So tí wọ́n bá dẹ̀ ti di Aláàfin báyẹn, wọ́n á dá ifá fún ọba, wọ́n á dẹ̀ béèrè lọ́wọ́ wa pé kí ló fẹ́. So bó Aólẹ̀ ṣe gun oróyè ló bá ní, wọ́n ní kí ló fẹ́, kí làṣẹ àkọ́kọ́ tó kọ́kọ́ fẹ́ pa. Ó ní kán lọ gbé orí Alápòmù wá, pé torí ìlú náà ti fi ìyà jẹun nìyẹn, pé òun fẹ́ gbẹ̀san. Babaláwo yẹn wá sọ fún un pé má ràn ró o, má ràn ró o, má gbẹ̀san. Ó ní rárá, òun ò gbà. Ó wá rán ìkan lára àwọn olórí ẹ̀ṣọ́ ẹ̀ pé kán wá sí Àpòmù, kán wá gbé orí Alápòmù wá. So ìgbà tí wọ́n jíṣẹ́ fún Alápòmù, wọ́n gé orí ẹrú, wọ́n ní kán gbé lọ sí Ọ̀yọ́, kán lọ gbé fún pé orí Alápòmù nìyẹn. Ṣé ẹ mọ ìlú tó jẹ́ ọjà? Kì í ṣàwọn ọmọ ìlú nìkan ló máa ń wà ńbẹ̀, àwọn ọmọ Ọ̀yọ́ náà wà ní Àpòmù. Kán tó gbé orí dé Ọ̀yọ́, wọ́n ti sọ fún Aólẹ̀ pé kì í ṣe orí Alápòmù nìyẹn o. Ni Aólẹ̀ bá pe ọ̀gbẹ́ni kan tó ń pè ní Agbenimáfọ̀hún, kan lára àwọn balógun Aláàfin ni. Ó ní kó wá lọ sí Àpòmù báyìí o. Ó ní tó bá ti débẹ̀ pé kó gbé Alápòmù wá gan ni, pé torí òun dá ẹni tó fìyà jẹun mọ̀, pé òun ò fi lè rí i pé ẹni tó fìyà jẹun náà gbé wá fún òun. Ìgbà tí Agbeni ń bọ̀, ó wá kó àwọn ẹ̀ṣọ́ dání tó pọ̀, ó wá fi wọ́n yí odi ìlú ká. Odi là ń pè ní ibodè, ibi tí àwọn lè gbà jáde nínú ìlú. Ó fi àwọn ẹ̀ṣọ́ yí bẹ̀ ká kí Alápòmù má fi lè sá lọ.
Ó wá fi àrokò ránṣẹ́ sínú ìlú. Ìgbà tí Alápòmù rí àrokò, inú bí pé ha, òun ni Aólẹ̀ fẹ́ ṣe léyìí fún. Ó wá ní ó gé ègún tó lágbára. Ibi tí ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ sí níṣòro nìyẹn, Apòmù ló ti bẹ̀rẹ̀. Ó ní á, ìwọ Aólẹ̀, ṣé ká ní pé mo ti pa ẹ́ ni, ṣé o lè wà nípò tó wà lénìí? Ṣọ́jú òní lè dé báyìí. Ó ní ègún àkọ́kọ́, ó ní Ọlọ́run ó dáa. Ẹlẹ́ẹ̀kejì, ó ní táyé bá ń jẹ́ ayé, ó ní ìwọ Aólẹ̀, owó mọ̀ ń ṣiṣẹ́ ni. Ó tún wá fi ègún kẹta lé, màá fi yẹn sínú gẹ́gẹ́ bí àgbàlagbà. Ó sì ṣẹ, torí ṣíṣìṣe yẹn òun ló bá Aólẹ̀ tó fi sọ fún Àfọ̀njá pé kó lọ kógun ja Ìwéré Ilé. Ìwéré Ilé rèé, ìlú Aláàfin tó dá oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ ní ìlú ìyá rẹ̀ ní Aláàfin tó kọ́kọ́ jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà àkọ́kọ́ tó dá lẹ̀, ìlú ìyá Aláàfin yẹn. Nígbà tó sì ń jẹ oyè yẹn, ó sọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò, táyé bá ń jẹ́ ayé o, o ò gbọ́dọ̀ kógun ja ìlú ìyá mi o. Ó ti.